Mo kí yín, mo kí yín, ẹ kú déédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wo ìkànnì Awíkonko tẹlifíṣàn. Ọ̀dẹ ọdún bí o, ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn Awíkonko tẹlifíṣàn ló ń dé sójú ìwòran yín lónìí, ọjọ́ Ẹtì, ọjọ́ 17 oṣù kẹwàá ọdún 2025. Ẹtì ò ní bá wa, kò ní bá gbogbo rere tá a bá dáwọ́lé láṣẹ Elédùmarè. Ọmọdásọlá Ìfúnníyì lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́ lu ìyànsípò ọ̀jọ̀gbọ́n Joash Òjó Amupitan gẹ́gẹ́ bí alága àjọ tó ń rí sí ètò ìdìbò Nàìjíríà, INEC. Àfojúsùn mi ni pé ká ṣètò ìdìbò níbi tí àwọn tó fìdí rẹmi yóò ti máa kí àwọn tó yege kú oríire pẹ̀lú inú mímọ́, alága àjọ INEC tuntun Amupitan ló sọ bẹ́ẹ̀. Digbí ni ẹgbẹ́ òṣèlú PDP wà bí àwọn gómìnà kan ṣe ń fi ẹgbẹ́ sílẹ̀, kò tú irun kankan lára ẹgbẹ́ wa, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Àwa olùkọ́ fásitì tí kò sí lábẹ́ ẹgbẹ́ ASUU kì í yanṣẹ́lódì kó tó di pé a béèrè fún ẹ̀tọ́ wa ní tiwa. Ìpalára ni wíwoṣẹ́ níran kó bá àwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ olùkọ́ CONUA ló sọ bẹ́ẹ̀. Ọwọ́ ṣìnkún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ arákùnrin kan tó dáná sun ọ̀rẹ́bìnrin rẹ̀ o. Ó ní àtijọ́ múlẹ̀ pé a ò dé fira wa sílẹ̀, ló bá lóun ò ṣe mọ́, òun ló bá dáná sun. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ní báyìí, ẹ jẹ́ ká bọ́ sínú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé aṣòfin àgbà Nàìjíríà ti buwọ́ lu ìyànsípò ọ̀jọ̀gbọ́n Joash Òjó Amupitan gẹ́gẹ́ bí alága àjọ tó ń rí sí ètò ìdìbò Nàìjíríà, INEC. Èyí ló wáyé lẹ́yìn tí àwọn aṣòfin láti ẹgbẹ́ òṣèlú tó ń ṣe ìjọba lọ́wọ́ àti ẹgbẹ́ alátakò da àwọn ìbéèrè bo Amupitan nígbà tó yọjú sílé aṣòfin náà lánàá Ọjọ́bọ̀. Ìrètí wà pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò búra wọlé fún Amupitan láìpẹ́ yìí. Ààrẹ Tinubu kéde ìyànsípò ọ̀jọ̀gbọ́n Amupitan gẹ́gẹ́ bí alága INEC tó sì forúkọ rẹ̀ ránṣẹ́ sílé aṣòfin lẹ́yìn tí alága àjọ náà tẹ́lẹ̀, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, parí sáà rẹ̀ tó sì fipò náà sílẹ̀ lọ́jọ́ 7 oṣù tá a wà yìí. Àtẹ̀jáde tí iléeṣẹ́ ààrẹ fi síta sọ pé inú mi dùn láti fi orúkọ ọ̀jọ̀gbọ́n Joash Amupitan ránṣẹ́ sí ilé aṣòfin láti buwọ́ lu ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí alága INEC. Ààrẹ Tinubu ní ìyànsípò Amupitan wà ní ìbámu pẹ̀lú orí kìíní abala 154 ìwé òfin Nàìjíríà, tó sì rọ àwọn aṣòfin láti tètè ṣe àyẹ̀wò rẹ̀ kí wọ́n tètè buwọ́ lu ìyànsípò náà. Ṣáájú ní ìgbìmọ̀ àkóso orílẹ̀-èdè yìí ti kọ́kọ́ buwọ́ lu ìyànsípò Amupitan. Ẹ̀wẹ̀, àwọn kan ti ń kọminú lórí ìyànsípò Amupitan gẹ́gẹ́ bí alága INEC bí wọ́n ṣe fẹ̀sùn kàn án pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Wọ́n ní ó wà lára àwọn agbẹjọ́rò òṣèlú náà. Ní báyìí tílé aṣòfin àgbà ti fòǹtẹ̀lù Amupitan gẹ́gẹ́ bí alága fún àjọ INEC ló ti bẹ̀rẹ̀ sáà rẹ̀. Nígbà tó ń dáhùn ìbéèrè lọ́dọ̀ àwọn aṣòfin àgbà, Amupitan ṣèlérí pé lásìkò tí òun, ètò ìdìbò nílẹ̀ yìí kò ní lọ́wọ́ màgòmágó nínú. Bẹ́ẹ̀ sì ni ẹni tó bá fìdí rẹmi nínú ètò ìdìbò ni yóò máa kí ẹni tó bá jáwé olúborí kú oríire. Àmọ́ ó ní òun nílò àtìlẹ́yìn àwọn iléeṣẹ́ ìjọba mìíràn bí àjọ tó ń ṣètò ìforúkọsílẹ̀ àti ìpèsè káàdì ìdánimọ̀ fáwọn ọmọ Nàìjíríà, ìyẹn NIMC, iléeṣẹ́ tó ń ṣe àkóso ètò ìbáraẹnisọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfojúsùn wa ni pé ká ṣètò ìdìbò níbi tí àwọn tó fìdí rẹmi yóò ti máa kí àwọn tó yege kú oríire pẹ̀lú inú mímọ́. Bákan náà, Àwọn adájọ́ yóò gbé ìdájọ́ kalẹ̀ tí inú àwọn olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ yóò sì dùn, tí wọn yóò sì tẹ́wọ́ gba èsì ìdìbò bó bá ṣe rí. Alága INEC tuntun wá fi kún pé ó yẹ kí ìjọba ṣe àgbékalẹ̀ àjọ tí yóò máa tanná wádìí àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìdìbò àti àwọn èèyàn tó hùwà kò tọ́ lásìkò ìdìbò. Àmúpìtàn ní pẹ̀lú ìgbẹ́kẹ̀lé táwọn èèyàn ní nínú mi ni mo fi gba ipò yìí, gbogbo àwọn èèyàn tí yóò sì bá mi ṣiṣẹ́ ló gbọ́dọ̀ gbà pé àwọn wà lórí ìgbẹ́kẹ̀lé aráàlú. Ó ní mo ṣetán láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò máa rí sí ìhùwàsí níbàámu pẹ̀lú ìlànà òfin àti àtẹ̀lé rẹ̀ láàrin àjọ INEC lọ́nà àti ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìhùwàsí àwọn òṣìṣẹ́ wa. Ọ̀pọ̀ ẹ̀sùn nípa ṣíṣe màgòmágó lásìkò ìdìbò ló ti wáyé sẹ́yìn. Ọ̀pọ̀ ẹ̀sùn yìí ni wọn kò sì ṣe àyẹ̀wò rẹ̀. Fún àpẹẹrẹ, àwọn ẹ̀sùn tó wáyé lásìkò ètò ìdìbò ní ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Adamawa, wọ́n ṣe ìwádìí àwọn èèyàn kan tó lọ́wọ́ nínú ẹ̀sùn náà tí wọ́n sì gbé wọn lọ sí ilé ẹjọ́, bẹ́ẹ̀ ni wọ́n gba ìjìyà tó tọ́ lábẹ́ òfin. A ṣetán láti tẹ̀lé irú ìgbésẹ̀ báyìí kí àwọn èsì ìbò tá a bá kéde lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ aráàlú, ká sì lè jíyìn iṣẹ́ ìríjú wa bó bá ṣe yẹ. Pẹ̀lú bí àwọn ṣàǹkóṣàǹkó ẹgbẹ́ òṣèlú PDP kọ̀ọ̀kan ṣe ń fi ẹgbẹ́ náà sílẹ̀, gómìnà ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri ti ní digbí ní ẹgbẹ́ òṣèlú PDP wà. Fintiri ló sọ ọ̀rọ̀ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP kan ṣe àbẹ̀wò sí àwọn ibùdó tí wọ́n ti fẹ́ gbàlejò ètò ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú PDP tí yóò wáyé lọ́jọ́ 5 àti ọjọ́ 6 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹ ó rántí pé láìpẹ́ yìí ni gómìnà ìpínlẹ̀ Bayelsa Douye Diri àti gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah kọ̀wé sí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP pé àwọn kò ṣe ọmọ ẹgbẹ́ náà mọ́. Gómìnà ìpínlẹ̀ Adamawa tẹ̀síwájú pé gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí ni wọ́n gbọ́ra wọn yé tí ẹgbẹ́ náà sì wà ní ìṣọ̀kan. Ó ní pẹ̀lú bí ẹgbẹ́ náà ṣe ń palẹ̀mọ́ fún ìpàdé àpapọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí yóò wáyé nílùú Ìbàdàn, èyí tí ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbàgbọ́ ẹgbẹ́ òṣèlú náà ni wípé gbogbo àwọn tó ti fi ẹgbẹ́ náà sílẹ̀ ni yóò padà sínú ẹgbẹ́ òṣèlú PDP láìpẹ́. Fintiri ní ẹgbẹ́ òṣèlú PDP kì í ṣe ẹgbẹ́ tí ẹnìkan ṣoṣo ń darí, ó jẹ́ ẹgbẹ́ tó ní gbòǹgbò, ó lágbára tí ó sì ní ìlànà àtẹ̀lé, àti pé bí igba èèyàn bá kúrò nínú ẹgbẹ́ náà, digbí ní ẹgbẹ́ òṣèlú PDP yóò dúró. Ó fi kún pé àfojúsùn àwọn lọ́wọ́ yìí ni láti gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà padà lọ́dún 2027. Ó ní wíwá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ òun jẹ́ láti wo ibi tí ìpalẹ̀mọ́ dé dúró fún ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP. Bí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga yunifásítì Academic Staff Union of Universities ASUU ṣe ń tẹ̀síwájú, tí àwọn òṣìṣẹ́ lábẹ́ Congress of Nigerian University Academic CONUA sì ń bá iṣẹ́ tiwọn lọ. Ààrẹ ẹgbẹ́ CONUA lápapọ̀, Ọ̀jọ̀gbọ́n Níyì Sùmọ́nù, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìdí tí ẹgbẹ́ CONUA kò fi darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì tí ASUU ń ṣe lọ́wọ́, ó ní kò lòdì sí òfin láti lo ìlànà ìyanṣẹ́lódì láti béèrè ẹ̀tọ́ àwọn lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n CONUA kò rí ìyanṣẹ́lódì bí ohun tó wúlò ni àwọn kò ṣe yan iṣẹ́ lódì ní tàwọn. Àwọn ẹgbẹ́ kejì wa ló ní àwọn fẹ́ yanṣẹ́lódì, àwọn ni wọ́n sì mọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wàrò ọwọ́, ohun tí wọ́n rí yẹn àwa kò rí ní tiwa. Sùmọ́nù sọ pé èyí kò túmọ̀ sí pé àwọn náà kò ní ohun tí àwọn ń béèrè lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n ọ̀nà táwọn ń gbà láti béèrè òun ló yàtọ̀. Ó fi kún pé ASUU ló ń bá ìjọba sọ̀rọ̀, wọn kò pe CONUA sí, àti pé ìgbà tí àjọsọ náà dé ààyè kan ni wọ́n rí i pé ó ti tó káwọn yan iṣẹ́ lódì. Ààrẹ CONUA sọ pé bí àwọn bá lọ́wọ́ sí ìyanṣẹ́lódì ASUU yìí, bí ìgbà tí èèyàn ò ní làákàyè kankan ni. Ní ìtẹ̀síwájú àlàyé rẹ̀, Níyì Sùmọ́nù sọ Ohun tí kìí jẹ́ kí CONUA yanṣẹ́lódì ni pé ìlànà náà kò mú èsì ayọ̀ wá láti bí 40 ọdún ó lé díẹ̀ sẹ́yìn tí wọ́n ti ń lò ó fún ẹ̀hónú. Ìyanṣẹ́lódì máa ń ṣàkóbá fún ìlọsíwájú ni, àwọn akẹ́kọ̀ọ́ tí kò mọwọ́ mẹsẹ̀ ló sì máa ń jìyà rẹ̀. Àwa náà jìyà ìyanṣẹ́lódì nígbà tí a wà nípò akẹ́kọ̀ọ́, àwọn ọmọ wa ló tún wá ń jẹ ìyà náà báyìí. Ó fi kún pé èyí ni CONUA ṣe kọ̀ láti máa yanṣẹ́lódì bí wọ́n bá tilẹ̀ fẹ́ fi àìdùnnú wọn hàn sí ìjọba. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ìjọba àwarawa là ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ CONUA sọ pé àsọyé ló yẹ kí ẹgbẹ́ tó bá fẹ́ bá ìjọba sọ̀rọ̀ máa ní pẹ̀lú wọn, kì í ṣe kí wọ́n máa yanṣẹ́lódì kí àwọn tí kò mọwọ́ mẹsẹ̀ kí wọ́n sì máa jìyà. Tí a bá sọ àsọyé pẹ̀lú wọn tí kò mú èsì wá, a tún máa fi ẹjọ́ wọn sun onítìjú wọn. Bí kò bá tún wá mú èsì ayọ̀ wá, ká lọ sí ilé ẹjọ́, tá bá wá ti kóòtù dé ká wá wo ohun tí yóò ṣẹlẹ̀. Ó ní àwọn èèyàn kì í fẹ́ sọ àsọyépọ̀ pẹ̀lú ìjọba nítorí ó máa ń pẹ́ lójú wọn kí èsì tó dé. Sùmọ́nù ní ṣé èsì náà ti wá yá báyìí pẹ̀lú ìyanṣẹ́lódì tí wọ́n ti ń bá bọ̀ láti ọdún gbọọrọ. Nípa bóyá wọ́n ń tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ lásìkò ìyanṣẹ́lódì yìí, ààrẹ CONUA dáhùn pé èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí àwọn yóò ṣiṣẹ́ lásìkò ìyanṣẹ́lódì. Ó ní ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí ní ọdún 2022 láàrin oṣù kejì sí oṣù kẹrin. Sùmọ́nù sọ pé ìdánwò ń súnmọ́ lásìkò yẹn, igun kejì sì dáṣẹ́ sílẹ̀. Ó ní ṣùgbọ́n CONUA ń ṣiṣẹ́ lọ, àwọn sì parí ìdánwò náà. Ní ti èyí tó wá ń lọ lọ́wọ́ yìí náà, àwọn èèyàn wá ń bá iṣẹ́ lọ níbi tí wọ́n wà. Ó fi kún pé àwọn igun kejì gbìyànjú láti dí wọn lọ́wọ́ láwọn ibì kan, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ CONUA kò dá wọn lóhùn. Ó tẹ̀síwájú pé òfin Nàìjíríà fi ààyè gba ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ lásìkò ìyanṣẹ́lódì láti máa bá iṣẹ́ tiẹ̀ lọ. Òwò kì í fún òwò lọ́rùn, ìránṣẹ́ kan kò dí ìránṣẹ́ kan lọ́wọ́. Ọwọ́ ṣìnkún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Farouk Lawal pẹ̀lú ẹ̀sùn pé ó dáná sun ọ̀rẹ́bìnrin rẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lánàá Ọjọ́bọ̀ ní báràkì ọmọ iléeṣẹ́ ológun nílùú Ìbàdàn. Ẹnìkan tí ọ̀rọ̀ náà sojú rẹ̀, Ṣàgásọ́lá Makama, ló fi ọ̀rọ̀ náà léde lórí ìtàkùn ayélujára X rẹ̀. Ó ní àfúrásì náà ló sọ pé òun àti ọ̀rẹ́bìnrin òun ti múlẹ̀ pé àwọn ò ní fira wọn sílẹ̀. Ìbínú pé ọmọbìnrin náà lòun ò ṣe mọ́ ni ọ̀gbẹ́ni Lawal ṣe wẹ obìnrin náà Ọmọlọ́lá Hasan lépo bẹntiróòlù tó sì sọnà sí lára. Àwọn ọmọ ológun tó wà lágbègbè nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ni wọ́n dóòlà arábìnrin náà tí wọ́n sì gbé lọ ilé ìwòsàn ní Àkóbọ̀. Arákùnrin Lawal náà sì ti wà látìmọ́lé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ní ìwádìí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà, kọ́lọ́hún ó ṣàánú. Níhìn la máa fàdàgbà ìròyìn lórí Awíkonko tẹlifíṣàn rọ̀ sí fún tòní. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń tẹ́tí sí wa. Ọmọdásọ́lá Ẹ̀fúnníyì lóníròyìn. Ó dìgbà kan náà, ire o.